Àti gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ìkọ̀ọ̀kan wọn gba àpò rice mẹ́rin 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 mẹ́rin. Ṣùgbọ́n ẹni tó jáwé olúborí, òun gba àpò rice 10. Chidi HAI, níbo ló wà? Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, from Hopes Alive Initiative. Parapoli àfilẹ̀ pé, ah, ok o, ẹ pàtẹ́wọ́ fún Chidi. Ah, táwọn ẹgbẹ́ ẹ̀fẹ́ wọ́n máa gòkè wá, wọ́n máa gòkè wá. Àwọn kan dúró síwájú, wọ́n kan dúró síwájú mi. Ẹnì kejì, inú mi dùn púpọ̀ fún torí pé àjọ bẹ̀rẹ̀ lórí ìtẹ́ náà ni. Ọmọ Ọlájayé Ọlálékan fótó, ẹ bá mi pàtẹ́wọ́ fún fòtó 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 yẹ dúró síbi fòtó. Ẹnì kẹta, eléèpé Ahmed. Ah, eléèpé wọ́n fẹ́ràn ẹran ọgbà tó yìí. Ah ah, eléèpé, ah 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 ah, eléèpé wọ́n fẹ́ràn ẹ̀tọ́ yìí. Ó ga, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ẹnì kẹrin tó jẹ àpò rice 10, tó gba 2 million, tó dẹ̀ tún gba ọkọ̀ bọ̀gìnì. Ṣé ẹ mọ̀ ni? Súpò, ṣé ẹ mọ̀ ni? Ah, Súpò lẹ́gbẹ́ kó gbà á. Súpò ló ti gbà lọ́dún tó lọ, àbókan ló gbà ẹ́. Sàró ló fẹ́ gbà á. Sàró ti yó, Sàró ti yó, ó ti yó, ó ti ṣe dẹ̀kú. Ọláìwọlá tún ni. Ah, Súpò tún ni. Ó mọ̀ ṣe ẹ̀gbọ́n ṣe Súpò ni. Akọrin Oòduà, ìjọ yín ni mo rí lálẹ́ yìí o. Mo dẹ̀ gbádùn ìjọ yín. Ẹ pàtẹ́wọ́ fàkẹ́rùn Oòduà, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Mi ò gbóhùn yín lálẹ́, ṣùgbọ́n ijó tí mo rí yẹn, inú mi dùn sí i. Mo ti ránṣẹ́ sí yín o, ṣọ́ ti ránṣẹ́ sí yín? Ẹ̀hẹ́n, ó ti dúró dáadáa àbí? Ẹ̀hẹ́n, àṣìjọ máa ṣe títí àlàjá ọdún máa ṣe yìí tó a fẹ́ ṣe ọdún tó parẹ́. Ẹ̀yin àti Ọ̀ọ́ni trumpeter, ó yá, fèrè yẹn ni mo fẹ́ gbọ́ kẹ́kọ̀ọ́ fọ́n tí bá ti pè é kẹ́kọ̀ọ́ ṣe bùn ún. Ọ̀ọ́ni trumpeter, ayé yẹn á da, àjọṣepọ̀ wa á túbọ̀ máa múnádóko sí lágbára Ọlọ́run. Àwọn ọmọ mi akọrin Oòduà, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹni tó já ewé olúborí, Adéníyì Ògúnwùsì. Ẹ máa gbé bọ̀ lókè. Ó yá, ẹ ẹgbẹ́ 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 kárí ẹ kárí ẹ ẹ má gbé ṣubú o. Kí ló jábọ́? Ó ní kọ́kọ́ ti jábọ́ o. Ẹ bá wá o. Wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Ó yá, Adéníyì lọ́tẹ̀ ọlọ́ba ọdún lọ́ba ọdún dédé lọ́ba ọdún.
Awikonko fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.